You are about to be blown away. Still on Justice for MOHBAD. So, MOHBAD's father, from what we have got to know, will be appearing on Channels Television. Channels Television, for those who are not Nigerians, is one of the private national television stations. And this will give MOHBAD's father a broader, bigger representation. And it is needed. It is needed. MOHBAD's father had appeared on Brekete. Brekete is a private radio and television platform. This platform is dedicated to human rights. And MOHBAD's father had gone there. He got on this platform as a result of his presence on BBC Yoruba. And this Brekete helped to pressure, to push. In fact, the CEO of this platform left Abuja, the Central Capital Territory, down to Lagos, where the incident, the mysterious demise of MOHBAD happened. He went down to the locality, asked questions. He went to the police. He dug here and there, and he concluded. He said that from what he could gather, they want MOHBAD's body to finally, I don't know the right word to use, not to appear to, because this is deep. In other words, he said that they want MOHBAD's body to decay beyond recognition. So if autopsy and toxicology report is brought, there will be no way to gather what needs to be gathered. Maybe they just felt that MOHBAD's father will go bury. But the man said it publicly that he was not going to bury his son until autopsy, toxicology report and everything is clear, open. And not just that alone, he said that he wants DNA to be done. Now, DNA will have to be authorized by the court. And once this is finally authorized, WUNMI will have no option than to bow. Yes, WUNMI will have no option than to bow and do the needful. Now, there are other troubling issues that are ongoing. All of them are connected. Recall that a particular king has been fingered in the whole demise and mysterious little boy called Liam that WUNMI, the wicked widow, claimed belongs to MOHBAD. There are a lot of things happening. And those that are in for justice for MOHBAD, our guest decided to dig deeper into some of the character of some of these people. And it is heartbreaking. It is heartbreaking. Let us listen to this and we'll talk more. But before we proceed, please like and share. Tap on the subscribe button. Turn on the notification bell.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lénìí, ọ̀tá wa máa lá erùpẹ̀ ilẹ̀. Kí gbogbo yín lè mọ̀ pé I am not bad, I am not wicked. 2 weeks ni mo ti ní fídíò yẹn lọ́wọ́. 2 weeks ago ni mo ti ní fídíò yìí lọ́wọ́. Fídíò live. Ó dúró tán ni. Apárara ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Apárara kí ló dé? Ṣé mo sọ pé ó nọkọ lé? Ló bá ṣe láì ló ṣe kọ̀bọ̀ kọ̀bọ̀. Ló ṣí tí òkè ráì. Fídíò yẹn ò dáa rárá. Fídíò yẹn ò dáa, kí ló dé? Àṣẹ tó sọra náà máa ń fi lọ nì. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Ó mọ bẹ́ẹ̀ lò lọ́wọ́ ẹ tó lóko. Ṣé rántí pé mo ti sọ fún gbogbo yín àbí mo sọ fún yín? Ṣé rántí? Àwọn ọ̀tá wa máa lá erùpẹ̀ ilẹ̀. Mo máa ń pe èwe kan. Àdàbí tí n bá ṣe tán lórí chat, tí n bá lọ ń wádìí ẹnikẹ́ni kiri. Ibi tí mo jókòó sí ní ló ti gbé wá fún mi. Ọ̀sẹ̀ méjì ni mo ti ní lọ́wọ́, but mo look away. Ẹ̀wọ̀n tàṣẹ́wó tó re tọ́kì náà ń jọ sí. Ibi tí mo jókòó sí ni. Ibi tí mo jókòó sí ni. Ẹni tí yẹn ju ọyàn sí ló gbé wá fún mi. Èmi ò ní ṣàìdá. But lórí justice for MOHBAD, ọba Lẹ́kì gan ò lè pa mí lẹ́nu mọ́. Ìyálàjà gbogbo yín pátá kò lè pa mí lẹ́nu mọ́. Lórí justice for MOHBAD, tí a bá ké congratulations gbogbo ẹ̀yin followers mi, gbogbo ẹ̀yin tẹ́ support justice for MOHBAD, ẹ sọ pé Ọlọ́run ò sí. Mo ti sọ fún yín. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ìyá àbátà, ìyá àbátà, stop flagging. Ẹlẹ́ẹ̀bìrì tó bẹ́ẹ̀.
Jẹ́jẹ́ ni mo jókòó. 2 weeks ago mo ti ní kílò lọ́wọ́. Ṣẹ̀dẹ̀ ẹ tó bá mọ̀ mí, ẹ rántí ìgbà tí aṣẹ́wó tó re tọ́kì yẹn náà, kí ni mo sọ? Ṣẹlẹ̀ pé èmi kò tẹ̀ wá sí fọ́tò yẹn lọ́wọ́. Mo ti sọ fún yín pé ẹ lè rí èèyàn gidi kó tẹ̀lé àwọn àṣànà group, kó tẹ̀lé àwọn apọkọjáyé group, àṣànà àgbà ẹlẹ́dìí Ọlábànjí àpárárá. Àṣẹlẹ́dìí Ọlábànjí náà máa ń fi lọ ni. Tẹ́ bá rí mi ní ju fídíò yẹn síta, ẹ jẹ́ ká yìí máa wo bó ṣe ń lọ, ẹ máa wo bó ṣe ń lọ, ẹ má worry. Ó kí gbogbo ọwọ́ báyìí, ó kó wọnú òbò ni. Ẹ̀yin ọkùnrin ẹ̀ ń tíráì. Tí n bá jọ́kùnrin wà láìtàláì máa ní kóbìnrin máa ṣíra sí wòwò kí n tó do. Báwo ló kó yín ṣe ń lé ẹ̀yin ọkùnrin? Apá rárá. Ẹ wo pátá wèrè, pátá kan fọ́sẹ̀ kan, pátá ẹ̀ dàbí pátá wèrè tó lọ ṣàní gídá ń pálí. Ẹ mọ bí táwọn mọ́là ti máa ń ṣagolo tó ń ṣagarawa. Ṣé bẹ́ẹ̀ ni jókòó ti pépà ni? Ṣé bẹ́ẹ̀ ẹlẹ́jọ́ Ọlábànjí ti lọ ṣapátá ni? Ẹ wo pátá wèrè bó ṣe gan-an. Àwọn wo ló ń dó yín náà? Ọkọ àjígìjàgà náà ló lè máa dó. Ẹlẹ́jọ́ àwọn àṣànà group àṣà àti ìbùn wọn. Ọkọ mi ọkọ lé wèrè lọ́kọ lé ṣe rí pọ́kọ ẹ̀gbọ́n náà tó ń jà fún mi kọ́ lọ ṣe DNA àwọn ọmọ ẹ̀. I'm not against pé kẹ́ ṣòṣì tẹ́ bá fẹ́ ṣe okò kàn mí, but tí pé ọlọ́kọ́ lé ẹ̀yin tẹ̀lé máa kọ́kọ́ bọ́ta. Mo sọ náà, mo ló ṣe fàpàpà fàpàpà lórí ọmọ ọ̀rọ̀ mi, ó ṣe fàpàpà fàpàpà lórí DNA. Ẹ̀yin tó lọ́kọ́ lé, mo dẹ̀ lè ṣọ́ bí ọkọ̀ ẹ̀gbọ́n wa tàǹjọ yẹn tó ń gbatẹ́gùn, wọ́n múná lọ ṣẹ́rí pọ́n làágùn, wọ́n múná lọ, ọkọ̀ jókòó sí tó ń gbatẹ́gùn, ìwọ wá ń ṣe fún òun ṣe fún sex pẹ̀lú ọkùnrin míì. Ayé ta ló bí àwọn olórí burúkú ilé yàn náà? Gbogbo àwọn ilé ìjẹ kọ́ castrate wọn, kọ́ kẹ̀yìn wọn sí àgbà ni. Ẹ wò òṣì tó ń ṣe, o tún wá fẹ́ ṣe òṣì yóò tún gbójú ẹ síbẹ̀. Ibi tó ti stupid láyé ẹ̀ nìyẹn, kò lè lọ́pọlọ báyé. Gbogbo nǹkan tó fi yẹ kó fi lọ́pọlọ, ó ti fi kọwọ́ bòbò, ó ti fi wá tọrọ. Ó jí owó pépà ni, ó tún tọrọ àvátà, ìyá àvátà. Ẹ wo wèrè tó ṣí òbò sọkùnrin, ẹ wo ṣóbò ilé, ṣóbò àbàṣà ló ń ṣí sọkùnrin. Báwo lára ẹ̀gbọ́n yẹn gan ṣe move? Pátá ìlásán discouragement ló jẹ́ fún mi. Àdìsẹ́ mò ń sọ fún yín, tọkùnrin ò bá wọ white underwear tó lọ́wọ́ coloured, turn off ní fún mi. O tún wá wọ underwear mi, èmi ọbọ̀rù yẹn ṣe lè máa mú tó o gbọ́dọ̀ wọ underwear sábẹ́ aṣọ white dẹ̀ ní gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́. Turn off ní fún mi. Ká má wàá sọ ẹ̀yin ọkùnrin, okòwò ni ò bá máa le kí irú eléyìí tó wọ cotton pátá. Ẹ ti mọ àwọn pátá burúkú, pátá àwọn àyà àgbà láyé ọjọ́ òun. Ẹ wo cotton, ẹ wo pátá ẹ̀ bó ṣe, ẹ wo pátá ẹ̀ bó ṣe kóbó. Ẹ jọ gbogbo jìbìtì tó ti wá lò lórí íńtánẹ́ẹ̀tì, kí ló fowó yẹn ṣe? Ẹ wo pátá ẹ̀, ẹ wo pátá ẹ̀. Ìyá rẹ̀ mi kò gbọdọ̀ wọ́n pátá ẹ̀. Ó wá mú cotton, ó rán, ó tún fọ́fọ́fọ́, ó ti kóbó, ó tún yìí ń wọ̀ ọ́. Ṣáwọn tó ń bóyàn lélẹ̀, èmi náà ń sọ, ó ṣáà ń defend Wùnmí, ó ń defend Wùnmí, àṣọṣì tóun náà ń ṣe ni. Ọ̀nà ẹ fi gbogbo wọn, ẹ fi set wọn wọ̀ wá náà, ẹ fi set wọn wọ̀ wá ká mọ orí èèyàn tó jẹ́. Wọ́n ní kẹ́ fi set wọn wọ̀ wá ká mọ orí èèyàn tó jẹ́. Àbí kan tí mo sọ yé yín? Àbí kan tí mo sọ yé yín? Now let me tell you, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín sí. I'm not like this. I am never like this. But this lady, tẹ́ bá rántí ìgbà tí justice for Mohbad bẹ̀rẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ èpè. Olórí burúkú ẹlẹ́jọ̀ Lábàájí, onípátá burúkú, onípátá kátó ń kọlọ̀. Ẹ wo pátá ẹ̀, onípátá kátó ń kọlọ̀. Ẹ wo ìdọ̀tí, ẹ wo àbàṣà tafẹ́ máa bá mingle lórí social media. Olórí burúkú, gbogbo ọjọ́ ẹ̀ tó ti lò lórí social media, àtọrọjẹ ni, àtọrọjẹ ni. Ẹ wò, kò tún níláárí ní computer age, kí àgbàlagbà over 50 kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe òṣì, kò gbójú ẹ̀ sí. Ojú ẹ̀ wà ń bẹ̀ ni, ojú ẹ̀ wà ń bẹ̀. Ó tiẹ̀ wá fẹ́ ṣe o cover ojú ẹ̀, o cover ojú ẹ̀ kò. He gives. You can go and check him out. His name is Pastor Tobi PT. Màá wá gbé yín débẹ̀ gangan sìn. This is Pastor Tobi. Pastor Tobi, Pastor Tobi nìyẹn àti ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ ló wọ black yẹn. Ṣẹwárí lady tó wọ Burberry yẹn bí ọ̀rọ̀ ya Mohbad, baby tó wọ Burberry yẹn, ṣó ti eyín?
Òun ni alleged lady tó sọ pé wọ́n ń fẹ́ra wọn, ṣe rántí ìyàwó footballer tí Instagram gbẹ́ngbà kan tó sọ pé wọ́n ń fẹ́. Ẹ bá mi comment tí gbogbo ẹ bá yé yín, bá yín wá síta. Àwọn big girls for nothing. Mo ń bọ̀, máa bá yín wé ọ̀pọ̀ lọ́dọ̀ bẹ́ẹ̀ yẹn o. Wọ́n máa fi Èkó, wọ́n máa fi UK lẹ̀, wọ́n á lọ dóko lẹ́kọ̀ọ́. Ṣé òun ni eléyìí ni Yétúndé bus line ní ṣẹtírí ẹni tó ń jẹ́ Yétúndé bus line ní. Now, ìgbà tó allege Pastor Tobi pé ó ń fẹ́ ìyàwó footballer, footballer wá reach sí i pé òun gbọ́ báyìí báyìí. So Pastor Tobi ló ń ṣàlàyé fún footballer ń bẹ̀ yẹn. Ṣe ń gbọ́ mi? Pastor Tobi wá sọ pé kóun bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Pastor Tobi, òótọ́ òótọ́, he has been on this social media for years. If you go and Google him, you will read about him. He has been on social media for years. Ó wá lóun ò mọ ẹ Yétúndé bus line, ex Baba T ní. Ṣe rántí tó fi ń sunkún jọ́nà, tó ń sunkún, tó ń sunkún pé Baba T fi òun sílẹ̀? Ṣe rántí? Yẹ Baba T, Yorùbá actor, ex ẹ̀ ni. Ẹ bá mi dìyẹn mú, kò ṣe mi tí gbẹ̀yìn débẹ̀. So ìgbà tí Káyọ̀dé footballer tó wá reach out sí Pastor Tobi pé wọ́n sọ pé ó ń dóyàwó òun, ṣe ń gbọ́? Pastor Tobi wá ń ṣàlàyé ipe òun ọmọ ìyàwó ẹ̀ rí. Ó ní Yétúndé bus line yìí, ó lóun ò mọ̀ rí. Ẹ bá gbọ́ bó ṣe qualify ẹ o, mo máa play fún yín kẹ́ gbọ́. Ẹ jẹ́ ṣàlàyé fún yín náà. Ó ní Yétúndé bus line is one old woman tóun ò mọ̀ rí. Ó nígbà táwọn lọ protest fún EndSARS. Stop flagging, please. Ṣé ń gbọ́ mi? Pastor Tobi wá ń ṣàlàyé fún ọkọ ẹ̀ńtánú fẹ́ yẹn pé òun ò mọ gẹ́ yìí rí. Ó ní Yétúndé yìí gan, ó lóun ò mọ̀ rí. Ó nígbà táwọn lọ fún EndSARS, ó níbẹ̀ ni Yétúndé ti wá bá òun. Kẹ́ máa wo bá ṣe máa lọ ń ti ara wọn sọ́kùnrin o. Kẹ́ máa wo bá ṣe máa lọ ń gbéra wọn fọ́kùnrin, àwọn olórí burúkú dédé yìí o. Ó nígbà táwọn lọ fún EndSARS, ó ní ló wá bá òun bí tóun dúró sí. Ṣàbẹ̀pọ̀ sọ pé eégún mọ́ ni èèyàn ò mọ̀. Of course, Pastor Tobi ò mọ̀ Yétúndé, ṣùgbọ́n Yétúndé mọ̀. Àbájọ tí bàbá tí ṣe jálẹ̀. Ẹ jẹ́ kí n kà fún yín. Ó ní, "Bro, we did PR for you." PR wo ló fẹ́ ṣe fún Pastor Tobi? Ṣé Pastor Tobi sọ fún ẹ wọ́n ti mọ Pastor Tobi before you came into his life? I don't know Pastor Tobi through you. Yetunde, I don't know Pastor Tobi through you. So don't tell us you did PR for Pastor Tobi. Ẹ máa gbọ́ nǹkan tó sọ o. "We link you up with the personalities." Which personality? Ṣọba Elégùṣì ní personality tó wá ń lo hòtẹ́ẹ̀lì ọba, tó wá ń lo hòtẹ́ẹ̀lì Pastor Tobi, tó wá ń dó àwọn obìnrin mọ́bẹ̀? Ẹ́ ṣé Elégùṣì àbí Akíṣíkù àbí Wàsíù Àyìndé, ṣáwọn yẹn ní personality? Pastor Tobi ní òòsà. Ẹ̀yin olóṣì obìnrin, ọkọ lọ́kọ, àwọn èèyàn á ní ọkọ, wọ́n á ní ọkọ sí, wọ́n á níyàwó sílé, ẹ lọ máa gbé obìnrin fún wọn, ẹ dálé wọn rú. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Ó ní, "We linked you up with personalities you have never met before." Ẹ jọ, ẹ wo nǹkan tí jọ ṣó tẹ̀ jẹ́ kí gẹ̀ yìí kó dá Pastor Tobi lóhùn. Ó láwọn link Pastor Tobi mọ́ àwọn personality tí Pastor Tobi ò tí ì bí tìrí láyé ẹ̀. Who are these personality? Mo ti bèrè sẹ́ẹ̀, máa wá fún àwọn personality yẹn wọ̀nyí o. Gbogbo àwọn tó mú wá sílé Pastor Tobi, Pastor Tobi ló náwó fún wọn o. Ṣe gbogbo yín gbọ́ tí Pastor Tobi sọ pé wọn ò mọ̀jọ́ owó lọ, tó bá ti wá, àwọn àti envelope owó fún wọn? Which personality? Kí ló ń ṣe léyìí tó sọ pé personality? Pastor to know how we made this money kò kàn èmi.
Welcome back. Now, you've heard a little here and there, and you might not be able to combine some of the information that you heard, but I will bring you guys up to speed. So there is this pastor in the United Kingdom. He is called Pastor Tobi, flashy, flamboyant, and how he got his money is not something to discuss because that is not what we want to talk about. When I talk about rich, he's rich. He's not rich because he's a pastor. No, not that he's rich in that sense, like he's performing miracles, dishing out prophecies, and no, not at all. There is something else attached to how he became so rich. He lives in the US, UK, sorry, UK. That's where he lives. Now, somehow, through a certain lady, the Oba that has been fingered in the demise and DNA saga got linked to this particular person. Now, our guest decided to dwell on some of this to show The connection, character, and some behavior of certain people so that you can have a proper understanding of what this world is all about. How am I connecting it? I will tell you. You see, MOHBAD, if MOHBAD did not have money, if MOHBAD was not the only successful person in his family, when I say family, immediate family, not the entire Alobas, but in his immediate family and those that are around him. If MOHBAD was not what he is, do you think WUNMI and her family will sit down and say, no, this child belongs to MOHBAD? It's because they know that there is something now and in the future that they will rely upon. If not, what will prompt them? What will make them, compel them? This connects to this Pastor Tobi. If Pastor Tobi does not have money, how then will this lady join this lady? That lady, they call her boss lady or whatever they call her, something boss lady. Is it Yetunde or Fola, whatever? I think Yetunde, they call her. So she connects women, connects people. That is what she claims she does, like a kind of PR. I'm going to connect you with people that matter in the society. Will those people give him business ideas, connect him to jobs? Is that what she wants? What are you bringing a woman for? It's all about percentage. I connect you to this person for luminosity. People see you with this person, people that matter. Don't worry, you don't need to shop for them. I will do it for you. Bring people to you, take pictures. But this pastor said, you are bringing people that are coming for money. Whenever they come visit me, I'm a Yoruba man. If you come visit me in my house, I need to spend money. I'm going to give you some expensive drinks and stuff. And when you're leaving, I will be compelled somehow to give you some money. I'm spending money. I'm spending money. And you're saying you're bringing people to me. Yes, the pastor might have collabo this lady, bench that one, this and that, all through the journey of it. Even though he's a married man, he's a pastor, and he's a flashy one. He's not that kind of conservative pastor. No, he's a pastor that is there, a dripping pastor. So he can also drip inside of a woman too. That we know. The thing is, motivational speakers have now been called or tagged pastors. Let me call him a motivational speaker, but he has a title, Pastor Tobi. Yeah. So what I'm trying to say in essence here is this, that this man has people coming around him because of what he can give, what he can offer. The same with MOHBAD. MOHBAD met his Waterloo. MOHBAD met his demise because of the people around him. It was one giving. It was one giving. They saw him as a point of collecting, a collection point. That's what they saw. They saw him as someone that they can harvest, someone they can reap. That's all. That's how everything metamorphosed into what it is, and he passed away. This is a lesson to you all, that when people around you are applauding you, smiling at you, clapping, engaging you here and there, calling your name, saying, ah, rich man, Odogwu, Olowo, Rankadede, saying all sort of nice words to you. Smile, yes, but be conscious of this, that they are only doing this because of what you have. Do not allow it get to your head, because the same people will be against you if somehow you RIP. If somehow you meet with your demise, it is the same people that will come. It is the same people that will come out to say, what is he even thinking? What does he think he is? Who does he think he is? Is he the only richest person? So they are the ones that will encourage a child that does not belong to you to be plastered upon you like that child is yours. They are the ones that will encourage this foolishness. They will encourage it. They will press it. If MOHBAD was just a carpenter, will WUNMI say DNA will not be done, that the child belongs to MOHBAD? Will WUNMI get a lawyer to fight against getting DNA done? Look at the pastor saying, look, I will say the truth of all that happened. There's nothing for me to hide. Obviously, there's nothing for him to hide. If you talk about issues, he has faced it. When the case of his church activities bursted out, they said that he had compelled, manipulated Members of his church, young people, 18 upwards, young people, to get a loan from banks in the UK on their names. They prepared it and the loan came to him. I don't know what the business idea or plan was to get a loan and maybe for them to now invest it in some kind of what they call kingdom project. I don't know how or what exactly. The thing is not so clear. But he said he didn't do nothing wrong. I don't know if he has a pending case in court or he has been cleared of whatever it is. The thing is that the guy lives in the UK, spends money lavishly, he's dripping, he spends money. I mean, the guy is loaded. The amount of money he has, I don't know. Maybe in the UK, America, Cayman Islands, Nigeria. I don't know, but the guy is loaded. He's rich. He's rich. Now, life has happened again. And from the look of things, it's like he's someone who does not want to be dragged into this activity. And I think he has learned his lessons. He will also want to protect his interests and make sure that he doesn't allow certain people to come around him or move deep into his circle. That's it. He will want to make sure that no one moves into his circle that way. If MOHBAD was alive, I'm sure he would have also learned his own lessons too. That you have to be careful about those that you allow into your circle. Doesn't matter if they are family members. Doesn't matter. Friends. Doesn't matter. You have to be careful. Once you begin to attain and achieve, I'm not saying push everybody away. Don't help people. Yes, you can, you should, but be very careful. Those that you draw into your bosom. Now, the worst of it is now that spouse, because there is no way for you to live your life without, putting your head on the shoulder of the other person, your significant other. That's why you have to be careful who that person is. Do not be blinded by love. Do not be blinded by lust. Do not be blinded by any of those foolishness, this fake life, fake submission. You have to be careful. You have to be careful. Look at what has happened to MOHBAD. Look at what has happened to him. I don't know what you guys think of this one. Drop your comment, like, and share. See you in the next update.